Kan ló ní táwo bá kì fún ni àá kì í fáwo ni. Èyí ló dífá fún ẹgbẹ́ akẹ́kọ̀ọ́-jáde níléèwé Baptist Grammar School tìlú Ìkirè níjọba ìbílẹ̀ Ìrèwọlé nípínlẹ̀ Ọ̀ṣun lórílẹ̀‐èdè Nàìjíríà. Baptist Grammar School Old Students Association, BAGOSA, fi ronú gbìmọ̀pọ̀ láti nawọ́ rẹ̀ sílé ẹ̀kọ́ tí wọ́n ti kẹ́kọ̀ọ́ jáde. Ọjọ́ lọ́jọ́ Ẹtì Friday, 20 oṣù karùn-ún ọdún 2022, nígbà tí ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ jáde tiléèwé Baptist Grammar School Ìkirè, BAGOSA, ń gbé gbogbo àwọn nǹkan ìkẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì lé àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ iléèwé náà lọ́wọ́ lábẹ́ ààrẹ ẹgbẹ́ náà, Alhaji Rilwan Atọ́ba. Lásìkò tó ń sọ̀rọ̀ níbi àkànṣe ètò náà, ààrẹ ẹgbẹ́ BAGOSA, Alhaji Atọ́ba, ní ẹgbẹ́ akẹ́kọ̀ọ́jáde iléèwé ọ̀hún pawọ́pọ̀ ṣe nǹkan yìí fún iléèwé tí wọ́n ti kẹ́kọ̀ọ́ jáde láti mọ rírì ipa tí iléèwé náà kó nínú ìgbésí ayé wọn àti láti mú ẹ̀kọ́ kíkọ́ rọrùn fún àwọn akẹ́kọ̀ọ́ níléèwé náà, pàápàá jùlọ lẹ́ka ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì.
Àwọn tó fi fún wa, àwọn ni akẹ́kọ̀ọ́ jáde tí ó ti jáde lọ ní iléèwé Baptist Grammar School. Àwọn ní wọ́n dá owó yìí ẹni ká ṣagbátẹrù rẹ̀ láti wá gbé fún àwọn olùkọ́ àti àwọn ọmọ wa. Àwọn olùkọ́ tó fi kan àwọn olùkọ́ ni pé àwọn olùkọ́ ni ó lò ó láti fi kọ́ àwọn ọmọ. Àwọn ọmọ ni ó wo tí wọ́n fẹ́ fi kọ́ wọn ni ó bá ní gbé sórí tí ó di òye ọ̀sẹ̀ yékéyéké. Ẹ jọ̀wọ́, mo wá ń bẹ̀ yín. Ẹ mọ̀ pé tí ẹ bá fi ojú sí ẹ̀kọ́ yín, gbogbo iṣẹ́ pọ̀ tí wọ́n ṣe yìí, ẹ lè jẹ́ kó yọ. Please, ẹ má jẹ́ kí iṣẹ́ tí àwọn tí wọ́n jẹ́ bíi bàbá fún yín, àwọn tí wọ́n jẹ́ bíi ìyá fún yín, ẹ má dojú tì wọ́n lórí tí wọ́n ṣe yìí. Láti má dojú tì wọ́n, you can perform excellently well when you are writing your WAEC.
Ó ní inú ẹgbẹ́ BAGOSA kò dùn pẹ̀lú ipò tí yàrá ìkẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì níléèwé náà wà lásìkò tí wọ́n ṣe àbẹ̀wò sí iléèwé ọ̀hún ní nǹkan bíi ọdún kan sẹ́yìn. Èyí ló mú kí ẹgbẹ́ BAGOSA finúkonú pawọ́pọ̀ ti ṣe àtúnṣe sí yàrá ìkẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì níléèwé ọ̀hún, tó fi mọ́ ríra àwọn nǹkan èlò ìkẹ́kọ̀ọ́ pẹ̀lú owó iyebíye.
Classroom ní àwọn 1983 set ni wọ́n tó ṣe lọ́wọ́ ń bẹ̀ yẹn. Owó ara wọn ni wọ́n ń dá, kò sí ìjọba ló fún wọn. Tá a bá ní ká dúró dèjọba, ó rí bẹ́ẹ̀ ní sí WAEC níbi lọ́dún tó bọ̀. Wọ́n dẹ̀ fẹ́ lo àwọn kinní yìí láti fi accredit iléèwé ìpínpín ó ṣe sciences. That is why we came in láti assist.
Nínú ọ̀rọ̀ tiẹ̀, igbákejì ààrẹ akẹ́kọ̀ọ́jáde níléèwé ọ̀hún, Baptist Grammar School Old Students tìlú Ìkirè, BAGOSA, abilékọ Ọ̀mọ̀wé Iyọlá Akíndélé, ó rọ àwọn akẹ́kọ̀ọ́ níléèwé ọ̀hún láti gbájúmọ́ ẹ̀kọ́ wọn dáadáa kí wọ́n sì ṣe àmúlò àwọn nǹkan tí ẹgbẹ́ akẹ́kọ̀ọ́jáde náà pèsè fún wọn.
Respect your teacher. Take your studies seriously. Have reading culture. Have reading culture. It is good you are trading or you want to do something apart from learning. It is good, but make sure that your education is your priority. Don't sleep until you have read. Whatever you are taught in a day, make sure you read it before you sleep. I know we are still coming back by God's grace for counseling to give you a career talk. We will still come back to do that. And we are ready to support, even in terms of getting teachers, as my president has said, we are going to do that. We are going to support you in our own little way. We are going to do that. And even in admission, we are going to do that.
Nígbà tí ọ̀gá àgbà níléèwé ọ̀hún, Ọ̀gbẹ́ni Ọláwúni tíyẹ̀ ń sọ̀rọ̀ lórúkọ àwọn olùkọ́ iléèwé náà, ó dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹgbẹ́ BAGOSA fún ọwọ́ rẹ̀ tí wọ́n nà sí iléèwé náà àti bí wọ́n ṣe pèsè àwọn nǹkan èlò ìkẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì tó fi mọ́ ṣíṣe àtúnṣe sí yàrá ìkẹ́kọ̀ọ́ níléèwé ọ̀hún. Ọ̀gbẹ́ni Ọláwúni kí àwọn akẹ́kọ̀ọ́ níléèwé náà kú oríire tó jẹ́ wípé àsìkò tiwọn nírú èyí wáyé. Ó wáá rọ̀ wọ́n kí wọ́n ṣe àmúlò àǹfààní náà dáadáa kí wọ́n lè ní èsì ìdánwò tó yanrantí àti èyí tó ṣeé mú wọ iléèwé gíga fásitì.
When you get to the chemistry laboratory generally now, you will see that it has taken a new shape. We want to thank you. God Almighty will be with you. You will continue to enrich your cause. None of you will be weary. You will not die. You will continue to be useful to your community in the name of Jesus. And I promise you that this student will make proper use of this thing. God will continue to help you. You will not go back. Then to my students, Please, I want to beg you. In fact, you are the luckiest set in the school now. I said it in the morning.
Olórí àwọn akẹ́kọ̀ọ́ níléèwé Baptist Grammar School Ìkirè, Abdulazeez Ọmọṣàléwá, lórúkọ àwọn akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ rẹ̀, ó dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ akẹ́kọ̀ọ́jáde iléèwé náà fún rírántí wọn sí rere. Ó gbà á ládùúrà fún gbogbo ọmọ ẹgbẹ́ Bàgọ́sà pé Olúwa yóò túbọ̀ máa ṣe ọ̀nà wọn ní rere. Ó wáá ṣe ìlérí wípé àwọn yóò máa jẹ́ aṣojú iléèwé náà ní dáadáa níbikíbi tí àwọn bá wà. Lára àwọn olóyè ẹgbẹ́ Bàgọ́sà àti ọmọ ẹgbẹ́ tí wọ́n péjú pésẹ̀ síbi ètò náà láti rí ààrẹ ẹgbẹ́ Alhaji Rilwan Atọ́ba, igbákejì ààrẹ abilékọ Ọ̀mọ̀wé Iyiola Akíndélé, akọ̀wé owó Alhaja Adépọ̀jù Onward, Ọ̀gbẹ́ni Oyeniyi Adésọjí àti Ọ̀gbẹ́ni Mákindé Tirimisiyu tó fi mọ́ àwọn míín. Tajudeen Olówóòkèrè, oníròyìn Yorùbá ló ń jábọ̀ fún iléeṣẹ́ Otasansan TV.